Ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkàrò lọ o. Káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o. Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lámẹ́ o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora. Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà owó lára yé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Bí tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá, ìkànnì Àràbà rèé. Ọ̀dẹ̀ òdùnbí. Ṣé gbogbo nǹkan ń lọ déédéé? Tẹ́ ẹ bá wo àkòrí ètò yìí tí mo fẹ́ ṣe, tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo ló ti ṣẹlẹ̀ finally. Kí ló ṣẹlẹ̀? Ohun tá à ń pariwo náà ni. Tá à ń pariwo wípé ẹ má jẹ́ ó dìgbà yẹn kí gbogbo ọmọ Yorùbá ó tó dìde, àló ti ṣẹlẹ̀. À ń sọ fún yín wípé wọ́n ti bà Nàìjíríà jẹ́. Wọ́n ti àwọn kòkòrò ajẹnirun, wọ́n ti jẹ Nàìjíríà pa. Ohun tó tún fẹ́ ṣe báyìí ni wípé wọ́n fẹ́ jẹ ìran Yorùbá pa. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Mo máa tú nǹkan fún gbogbo wa ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá lónìí. Torí àwọn bàbá wa bọ̀, wọ́n ní tí ilé bá ti tó lọ báyìí, tálejò bá ti ń fi àparí iṣu, tí bá ti fi hàn, àbí tó nílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, ilé tó lọ nìyẹn. Ó ti ṣẹlẹ̀ finally. À ń sọ ó tójọ́ mẹ́ta pé ẹ̀yin èèyàn, ẹ dìde, ẹ má jẹ́ ó dérú level yìí. Ó ti débẹ̀ báyìí, ó ti débẹ̀. Ṣùgbọ́n kí n tó sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀, mi ò ní gbà wá lákòókò. Gbogbo ètò yìí tí mo fẹ́ ṣe kò ní tó 1 hour. Màá sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe kánmọ́kánmọ́ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ ka national anthem orílẹ̀-èdè ti Yorùbá, kí n tó wá kán lu agbami ètò gangan, kí n tó sọ ohun tó ṣẹlẹ̀, kí n tó fa àwọn ìṣẹ̀lẹ̀ kan hàn yín. Ẹ wo, ẹ gbọ́ dẹ́ndẹ́, ẹ sáà mọ́ bá mi share ètò yìí pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Bó jẹ́ orí Facebook ni, àwọn group tẹ́rí pa àwọn ọmọ Yorùbá gidi ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá ń jù sí wọn. Ìṣítí ńlá leléyìí jẹ́. Bó dẹ̀ jórí WhatsApp ni, ẹ bá ń jù sí wọn, wọ́n á lè mọ̀ wípé ó ti kú òun ṣeré ṣeré. Ẹ jẹ́ ń gbọ́ national anthem, ká gbàbẹ̀ yẹn wọlé, ká tó padà sórí ọ̀rọ̀.
Fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé a kì í bẹ̀rù lábọ̀wọ̀. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Òótọ́ ọ̀rọ̀ tí ò lábùlà ni.
Ṣùgbọ́n àwọn bàbá wa bọ̀, wọ́n sọ nǹkan kan, wọ́n ní kí wúrà ó tó dán, ó laná kọjá. Kí ògo wa yẹn kó tó farahàn, ní tí ó dìtámì ẹ̀ ibẹ̀ ládé yìí o. Àló ti ṣẹlẹ̀ finally. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló tu owó jọ, ẹlòmíì ta property ni, ẹlòmíì ta ogún òní, kódà mọ́tò tẹ́lòmíì fi ń fẹsẹ̀ rìn ó tà á, ilé tẹ́lòmíì ń gbé ó tà á. Ńgbà tí Nàìjíríà ò dáa, tí gbogbo ẹ̀ ti dojúrú bí ẹsẹ̀ télọ̀, ó wá wò wípé ókè, jẹ́ kémi náà gbìyànjú kí n lọ sórílẹ̀-èdè míì, kí n lọ ṣàtìpó ńbẹ̀. Ó lóun ti gbọ́ pé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà wà l'Amẹ́ríkà, wọ́n wà ní gbogbo ẹ̀tàn ń soríire. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ ní Dubai o. N tó ṣẹlẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ ò ṣe kí ni, kò rí bẹ́ẹ̀ mọ́ ní Dubai. Rẹ́rẹ́ tí ń run báyìí fáwọn ọmọ Nàìjíríà tó wà ní Dubai. Kí ló ń ṣẹlẹ̀ ní Dubai? Àló ti ṣẹlẹ̀ finally. Ṣé mọ̀ pé à ń ké fún gbogbo wa pé n tó wà ńlẹ̀ yìí, ẹ mọ̀mọ̀ jẹ́ àmọ́ wòran, tó bá mọ̀ délẹ̀ tán, apá ò mọ̀ ní í ka. Ẹlòmíì rò pé ọ̀rọ̀ eré ni. Ẹ tún wá jẹ́, ẹ tún jẹ́ ń ṣọ́ọ̀kì yín o. Ṣe rí ti Dubai tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run gbọ́ kékeré ni. Mo ṣe àwọn ètò kan sẹ́yìn ńgbà kan pé àkókò ń bọ̀ tẹ́ ẹ mọ̀ rí àwọn nǹkan kan tí ó mọ̀ ṣẹlẹ̀. Ẹ mọ̀ sì mí gbọ́ o. Èmi è ṣe wòlíì o, mi ò ń ṣàríran o, mi ò ń ṣàfáà o, mi ò dẹ̀ sọ wípé mo ríran, ẹ gẹ́ẹ̀tì mi. Ṣùgbọ́n àwọn nǹkan kan ó mọ̀ ṣẹlẹ̀. Torí tẹ́ bá wò ó, ẹ rí i pé Nàìjíríà ti tẹ́ káàkiri gbogbo àgbáyé. Tán bá kàn tiẹ̀ ti gbọ́ pé nàìn lásán, àwọn ará abírè, àwọn ajẹnirun yìí rè, wọ́n tún fẹ́ wá bàlú wa jẹ́ ni. Now, ní bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ń lórí ọ̀fẹ́, tẹ́ ń wo ètò yìí báyìí, àwọn ọmọ Nàìjíríà kan wọ́n ṣe kí ni? Wọ́n dìpọ́ọ̀tù wọn, wọ́n ní ẹ wá máa lọlé. Kódà ìyẹn kàn tiẹ̀ tún wá kéré, ó kọjá dìpọ́tì nìkan. Wọ́n wá ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ẹ wá o, ẹ jẹ́ kí orí yín kó ṣe kí ni, kó pé o. Àwọn ò gbà kọ́mọ ìlú yín kankan kó ṣe kí ni, kó wọ̀lú wa mọ́. Ọmọ ìlú yín kankan àfún yín físà mọ́, ẹ mọ́ wàá lu wa mọ́. Ibi tán bá rọ̀ dé sí nìyẹn. Now, àwọn tó wá wà ń bẹ̀, wọ́n wá ń ṣe kí ni, wọ́n wá ń deport wọn wálé. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti deport 540 plus ni wọ́n ti deport pé ẹ máa padà sílùú yín. Now, ẹ wá gbọ́ nǹkan kan. Mo sọ síwájú pé ìmíì nínú àwọn yìí, ẹlòmíì ta property kó tó lọ ni. Ilé tẹ́lòmíì tó ní ó ti tà á. Ẹlòmíì mọ́tò tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn ó tà á. Wípé òun mọ̀ pé tóun bá kúrò ní ìlú játijàti yìí, kóun ó rọ́nà àbáyọ. Irú ẹni yẹn tó wá padà dé sí, kí ni yóò jẹ́ pín ẹ̀? Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde ká sọ̀rọ̀ sókè. Torí ẹ̀ ló fi jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan, a gbọ́dọ̀ fi kẹ́nu wa ó kò, ká sọ fún wọn, ká jẹ́ kí gbogbo wọn ó mọ̀, ká yé sátẹ̀ lólóṣèlú, àwọn bàbá 80, àwọn bàbá 90. Tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ya aláìgbọ́n, tí wọ́n tún fẹ́ lọ gbé destiny ayé wọn lé lọ́wọ́ fún another suffering of 8 years. Àló ti rúgbó dé, kì í ṣe pé ó ń rúgbó bọ̀ mọ́. Ó ṣe kí ni? Ó rúgbó dé. Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀ Dubai, ẹ wo ìgbà tí Nàìjíríà ti gbòmìnira. Tá a bá ti mú gbà tí wọ́n practice regional system of government, tí bàbá Awólọ́wọ̀ tó pitú tó dábìrà sí South West ń bí, tá a bá ti mú gbà yẹn kúrò tán, kò sígbà kankan tí ìran Yorùbá tó gbádùn Nàìjíríà. À ń sọ bí eré, à ń sọ bí àwàdà. Ìjẹta ni news jáde wípé ìjọba fẹ́ ta àwọn national asset kan. Ìntọ́ wà níwájú bẹ̀ pé ó ṣeé ṣe kí wọ́n tà ń bẹ̀. Tafawa Balewa Square ni l'Ékòó, ìyẹn TBS. Ṣe rí i pé tá a bá wo gbogbo tó ń ṣẹlẹ̀, ẹ rí i pé wọ́n ṣe tán, wọ́n ń gbìyànjú pé káwọn ṣe kíni, káwọn ó báwọn ó sáà ṣe run ìran Yorùbá, òun ni wọ́n ń sànà. Ṣùgbọ́n àṣírí wọn ti tú, Ọlọ́run ò lè fún wọn ṣe, wọn ò dẹ̀ lè rọ́nà àbáyọ ńbẹ̀. Ṣùgbọ́n kí wá ní ó jẹ́ solution, kí ní ó jẹ́ ní tó yẹ káwọn ọmọ Yorùbá ṣe rú àsìkò yìí, òun ni pé kí gbogbo wa ó dìde Pẹ̀lú ìṣọ̀kan tó le koko. Kí gbogbo ó ṣe kí ni? Kí gbogbo ó dìde. Ẹ mọ̀ pé máa ń pèdè kan wípé àǹtí múnisìn, amúnisìn ò ní ẹ́fà, kò ní sọ pé òun ò múyàn sí mọ́ o. Èèyàn ni ó sọ wípé mi ò gbà, mi ò ṣe mọ́. Ṣùgbọ́n gbà tí gbogbo wa ò bá dìde ká fìmọ̀ ṣọ̀kan, ká sọ̀rọ̀, ká gbara wa lọ́wọ́ àwọn amúnisìn, kí ló fẹ́ jẹ́ pé ti yín? Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń sátẹ̀lé olóṣèlú kiri, torí mo ti rí ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n ti ń pín káàdì, wọ́n ti ń pín nǹkan burúkú, wọ́n ti ń pín lé yín lọ́wọ́. 542 òní wọ́n ṣe kíni ni wọ́n deport. Pé bẹ́ẹ̀ ṣe bí ìlú yín báwọn adarí yín ṣe ń ṣe rádaràda, ẹ mọ̀ tó wá kó rádaràda ti yín, ẹ mọ̀ fi wá bàlú wa jẹ́. Ẹ má gbàgbé Dubai ńgbà kan aṣálẹ̀ lásán lásán ni, ṣùgbọ́n ńgbà tán ní àwọn adarí tó nítumọ̀ tí wọ́n ní àfojúsùn wípé àwọn fẹ́ jẹ́ kí ìlú àwọn ó tayọ ní gbogbo ayé. Ẹ wo ohun tó ń sọ̀lú yẹn dà lónìí. Opportunity náà wàá rè fún gbogbo àwọn ọmọ Yorùbá, káwa náà ó dìde ká sọ ìlú wa di Dubai. Mọ́là kọ́ ni ó bá wa ṣe, Fúlàní kọ́ ni ó bá wa ṣe, Peter Obi kọ́ ni ó bá wa ṣe, Àtíkù kọ́ ni ó bá wa ṣe. Àwa ọmọ Yorùbá fúnra lára wa, àgbà àwọn olóṣèlú tó ti fẹ́ kú tán ìkọ́ ni ó bá wa ṣe o. Àwa fúnra wa làá ṣe kíni, làá dìde. Gbogbo àwọn ọmọ wa tó wà lọ́hùn, tó wà nílùú òkèrè tán lọ́pọlọ tó péye, gbogbo wọn ni wọ́n wálé, làwa ṣe kíni, làwa fọwọ́ ara wa túnlẹ̀ Yorùbá ṣe, tá a fi rógo yẹn lò, táwọn ọ̀dọ́ fi ríṣẹ́ ṣe, táwọn ìyá arúgbó tá a fi lè mọ fún wọn ní pé owó ẹgbàá mọ́ bínú rèé, ẹ̀yin ìyá ẹ sáà mọ́ jẹun, ẹ mọ́ gbádùn ayé yín. Ṣùgbọ́n tá a bá sì la wà nù Nàìjíríà location 419 yìí, Ọlọ́run gbọ́, from frying pan to àbí from pan to fire ni, torí gbogbo ẹ ti ṣe kíni, ó ti lulẹ̀, àfi tá a bá ń tanra wa lókù. Now ẹ jẹ́ kí n fi fọ́nrán kan hàn yín. Ṣe rí gbogbo sáìn tá à ń rí yìí, ó indicate nǹkan burúkú ni bí Yorùbá ò bá tètè gbégbèsè. Now nílùú Èkó ni, ẹ jẹ́ kí n fi fọ́nrán hàn yín. Tí gbogbo irú àwọn nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ dìde tán ká dẹ̀ fohùn ṣọ̀kan. Ẹ jẹ́ á gbé èmi mo fẹ́ dupò lẹ̀ o, èmi mo fẹ́ jẹ́ báyìí, èmi mo fẹ́, ẹ jẹ́ á gbé yẹn lẹ̀ náà o, ká ní àfojúsùn, ká gba bí tá à ń lọ ni o, ká gbàlú tiwa ni o. Tá a bá wá gbà tán, ẹ̀hẹ́n, á wà ṣẹ̀ṣẹ̀, á wà fèsì ara wa. Ìgbà yẹn nìjà yẹn ó dùn jà, á mọ̀ pé láàrin ara wa ni. Ẹ má gbàgbé bá a bá gborílẹ̀-èdè Yorùbá tán, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí kí n fi hàn yín. Àìmọye ẹ̀dá tó ń kú lójoojúmọ́ látàrí wípé wọn ò mọ̀nà àbáyọ mọ́, Nàìjíríà ti sọ wọ́n dìdàkudà. Ẹ wo fídíò yìí kẹrin tí mò ń sọ.
Ṣùgbọ́n ẹ bọ́ síbí. Ẹ gbẹ́sẹ̀ síbí.
Ẹ má bọ̀. Ẹ fẹsẹ̀ síbẹ̀.
Ẹ fẹsẹ̀ síbí.
Ẹ má bọ̀ bàbá. Ẹ má bọ̀.
Bàbá àní ká má ṣe bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ẹ má bọ̀.
Ẹ jọ nítorí àwọn
Ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí níbi tí mo wà? Wọ́n wá sọ pé mò ń jalè. Ṣé ń gbọ́? Àgbo wa yá, wọ́n ní mò ń jalè. Àwọn ọlọ́pàá sọ pé àwọn máa ń mú mi. Èmi wá sọ pé òkè kọ́lọ́pàá wá mú mi kémi sọ tẹnu. Wọ́n wá sọ, àwọn ọmọ ìkan wá sọ pé àwọn máa pa mí.
Wọ́n ní pa yín, wọ́n ní pa yín, wọ́n ní wọ́n máa fún yín lọ, ẹ máa bọ̀.
Ẹ wá ká mi mọ́lẹ̀.
Wọ́n àwọn náà níjọ́ rí yín pa. Lọ́dọ̀ Ànábì wa Muhammadu, ọlọ́ ojú ẹ̀ ní Ọlọ́run níjọ́ rí yín.
Ẹ má bọ̀ bàbá.
Ẹ máa lékè wọn lọ́dọ̀ Ànábì wa Muhammadu. Ẹ máa bọ̀ bàbá, ẹ máa bọ̀. Ẹ mú ẹsẹ̀ síbẹ̀, ẹ mú ẹsẹ̀ síbí. Ẹ jọ nítorí Ọlọ́run ló lè mú lọ. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ máa bọ̀. Ẹ má jẹ́ kí ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má bọ̀.
Ẹ má bọ̀ bàbá. Ẹ má lọ síbẹ̀, ẹ má bá
Ẹ yẹ́sẹ̀ sí mi, má bọ̀ yẹ́sẹ̀ sí mi.
Bàbá, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má bọ̀ bàbá.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ má bọ̀ bàbá.
Ṣé bàbá yìí wọ́n?
Bàbá ẹ máa bọ̀.
Go enter. Go enter inside.
Ẹ má bọ̀, ẹ máa bọ̀ bàbá. Ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá.
Hey, stop, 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 stop! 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 Hold him, hold him!
Bàbá.
Stop it! See! Stop it! Oh my God!
Inna lillahi wa inna
Oh my God!
Qalu inna lillahi wa inna ilaihi raji'un.
God, oh my God!
President Sayo.
Carry Oh God.
Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn, ṣe ẹ rí n tá à ń sọ, ẹ rí n tá à ń sọ, kéèyàn ó tẹ́lẹ̀ kó tó lè ro ayé ẹ̀ débi wípé kéèyàn kó lọ para òun ni ọ̀nà àbáyọ ní solution. Ẹ mọ̀ wípé ó ti dójú ẹ̀. Kéèyàn ó tó lè now, òun wà láwa tó sọ wípé ẹ̀yin ẹ wo irú ìnira tí àwọn èèyàn ń go through lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Now wọ́n tún wá deport àwọn kan wọlé tí Dubai nìkan sì nìyẹn o. Àwọn kan ó tún máa jáde láìpẹ́ o. Ìdí tẹ́ fi rí pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ dìde nu. Ṣé rí n tó ń ṣẹlẹ̀ báyìí? Oyè tó kan ará àwo ni o. Yóò ṣe kí ni? Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òkèrè, aburú ò ní kàn yín o. Ṣùgbọ́n ẹ jẹ́ á dìde. Kò sí ní tó dàbí ilé bàbá ẹni, àjò òní dòdòdò kó dàbí ilé. Wọ́n ní tí báwo náà ṣe ń sọ, wọ́n ní tí àjò bá lé ni, ilé bàbá ẹni ò lé lé ni. Ìdí nìyẹn tiwa gangan nílẹ̀ Yorùbá, tiwa gangan ni. Now wọ́n mọ̀ fi àwọn àwòrán kan hàn yín, àwòrán kan màá fi hàn yín sìn. Ṣẹ́rá àwòrán tí mo fẹ́ fi hàn yín yìí? Ẹ rò obìnrin yẹn, obìnrin yẹn nígbà yẹn lọ́hùn láti bí nǹkan tí mo ń sọ tó bí oṣù bíi kan ó lé díẹ̀ báyìí, tí wúmà yẹn pariwo síta pé ní Dubai o, wọ́n dá wọn dúró o, wọ́n dìlé àwọn o, wọ́n jẹ́ káwọn ó ríta o, wọ́n jẹ́ káwọn ó wọlé o, wọ́n kàn rọ́ gbogbo àwọn jọ síbì kan làwọn wà ńbẹ̀ o, pé wọ́n kàn dá wọn dúró ni o. Wúmà yẹn ló kọ́kọ́ pariwo tó type ẹ̀ sórí social media. Wúmà yẹn sì wọ́n sọ sẹ́wọ̀n ọdún kan ní Dubai. Wọ́n níbo ni ó ṣe mọ́ kọrú nǹkan báwọn, ni ó ṣe mọ́ kọrú ẹ̀ sórí social media. Wọ́n níbo ni ó ṣe mọ́ kọ́ sórí social media. Torí ẹ̀ la fi sọ wípé ṣẹ́rí èèyàn bá kò síbi téèyàn lè wà láyéláyé tó lè ever dàbí ìlú ẹ̀. Béèyàn bá lọ̀lú aláwọ̀ funfun sìn, wọ́n mọra wọn páláwọ̀ funfun làwọn. Ẹ̀dẹ̀ màwọn kinní burúkú pé racist ayé wọn ọ̀run ni wọ́n. Torí ẹ̀ lèmi fi ń ké ó ṣẹlẹ̀ finally. Now ẹ jẹ́ n tún fi picture kan màá tún fi hàn yín. Ṣé ẹ ṣáà ti ń ra àwọn ará Dubai yẹn? Ẹ rí plane wọn gbogbo ẹ̀ ní fi hàn yín. Ẹ rí àwọn plane wọn bá ṣe ń ṣe kíni, bá ṣe ń lé wọn padà. Àwọn kan sì wà lọ́n báyìí tó sì retí pé wọ́n á gbé plane wọn á fi wá kó àwọn. Wọ́n ti àwọn 542 people ni wọ́n ti dé sí Nàìjíríà lónìí. Torí ẹ̀ tá a bá ń pariwo tá à ń jáde lójoojúmọ́, àwọn kan wá sẹnu yamayama. I'm sorry to use that language. Wọ́n á ní owó YouTube náà ń lé. Bóun náà sì máa ń sọ, ó ní àgùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa. Kò ń ṣe pé ebi ń pa wá, a níṣẹ́ tiwa tá à ń ṣe lọ́wọ́. But ẹ wo ṣé bí náà ló polóyè Sunday Igboho tó fi ní kíran Yorùbá kú òlókù ẹrú. Ṣe bọ́ mo nílé ọlọ́nà ni, ṣùgbọ́n fi lé ọ̀fọ̀ náà lẹ̀, wọ́n lé kúò nílé ẹ̀, wọ́n lé kúò lọ́nà torí kíran Yorùbá ó lè bọ́. Àwọn míì wọ́n wá ń ṣe kátikàti, wọ́n wá à gbogbo ẹni bá dúró pé òun fẹ́ dàrin àjò irú, Ọlọ́run á bá fi sáyé ẹ̀ láìpẹ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ jẹ́ á dìde o. Ti Dubai láti rí sí o, ó lè dọ̀la kó kàn lú kó kan country mi o, ká máa kanra mọ́ àwọn ọmọ wa tó wà ńbẹ̀ o. Torí ẹ̀ la fi gbọ́dọ̀ ti kíni, la fi gbọ́dọ̀ tètè kára mọ́ tiwa, torí tiwa ń tiwa, tẹnitẹni àkísà ń ta àtàn. Now ẹ jẹ́ n tó fi, mo kó wọn wá díẹ̀ lónìí, ẹ jẹ́ n tó fi àwòrán kan, ẹ jẹ́ n tó fi hàn yín. Ara àwọn tán láwọn fẹ́ lead yín nìyẹn o. Ara àwọn tán láwọn fẹ́ lead yín, màá fi hàn yín sìn. Ara àwọn tán láwọn fẹ́ lead tán ní àwọn ló kàn. Àánú àwọn èèyàn ṣe mí, àánú àwọn èèyàn ṣe mí. Ṣé bẹ́ẹ̀ rí wọ́n ti fi ìyà jẹ àwọn èèyàn, wọ́n ti jẹ́ kí poverty gba ojú kó gba ayé wọn. Ṣé bẹ́ẹ̀ rí wọ́n ti ń wọ́ọ̀kì káàkiri ńsìn, wọ́n ti ń jíjú ẹlẹ́yà káàkiri, wọ́n ti ń jíjú ẹlẹ́yà káàkiri láti 1999 láti ń ṣòṣèlú. Kí la rí mú bọ̀ ńbẹ̀? Kí la rí mú bọ̀ ńbẹ̀? Ìyà ọ̀pọ̀ ìyà ni. Ṣé rí èmi wá pèdè kan mo ti ń sọ lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí. Ṣé rí gbogbo àwọn Tí wọ́n jẹ́ pé inú ìnira tọmọ Yorùbá ń go through, inú ìyà tọmọ Yorùbá ń jẹ, ibẹ̀ làwọn ti ṣe kíni, ibẹ̀ làwọn ti ń lówó náà, ti ń lọ́rọ̀. Bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, ìparun wọn dé, wọ́n á jẹ ṣége ìyà. Ẹ wá wo picture tí mo fi hàn yìí. Mi ìmọ̀ bóyá ẹ̀yin náà rí nǹkan tán kọ sábẹ́ bẹ́ẹ̀ bá dẹ̀ rí, ẹjẹ́ nǹkan fún yín, ẹ má worry, ẹ má worry. Wọ́n ní Tinubu donate 100 million to Kano flood victims. Àwọn tó fẹ́ lídìí yín nù ẹ o. Àbáwọn kọ́, ẹ lọ pínlẹ̀ Ondo, ẹ lọ àwọn ìpínlẹ̀ kan, àwọn sáìdì ibì kan náà nípínlẹ̀ Èkó, omíyalé wọn, a gbọ́ nǹkan kan o, àfi Kánò yìí náà ni. Ṣé ẹ gbọ́ nǹkan kan? Ìyà ó jẹ bó tó sọ́mọ ẹlòmíì la. Mo mọ̀ náà wípé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ibi táwa ń ṣe kíni, tá à ń lọ là ń lọ. 2022 ni báwọn ìyá wa, báwọn bàbá wa tó ń darí wa bí wọ́n ṣe ń sọ fún wa, ẹ jẹ́ á tètè kára mọ́. Àní ntẹ́ni ntẹ́ni àkísà ń tà tán. Kàkà tán fi lọ́mọ dìpọ́ọ̀tù wa láti orílẹ̀-èdè kan sí míì. Ẹ ṣe jẹ́ àkọ́kọ́ fojú wi náà ti wa kí gbogbo wa ó dìde. Ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ ṣe kíni, ká fojú wi náà ti wa. Torí àwọn bàbá wa náà sọ pé kí wúrà tẹ̀ ń wò yẹn kó tó máa dán yẹrẹnyẹrẹ, ó laná kọjá. Ẹ jẹ́ àkọ́kọ́ laná ti wa kọjá, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn ẹni bí wọn wọ̀nyí. Wọn túlù ṣe, ìyà ń jẹ aráàlú, ebi ń pa aráàlú, àwọn Fúlàní ń pààyàn káàkiri nípakúpa. Wọ́n tún wá ń pè yín pé kẹ́ ẹ tún wá dùbò, ẹ tún wá ń jó torí pọ́n fún yín 2,000, torí pọ́n fún yín ní dìríkà gàrí kan, dìríkà gàrí ó tán 2,000 ẹ̀ ná tán. Ṣe bẹ́ẹ̀ rí iye tán ń ta gbogbo nǹkan lọ́jà tí gbogbo ẹ̀ wọ́n gógógó. Àló ti ṣẹlẹ̀ finally. Dubai deport wọ́n láwọn ò tún gbà kẹ́lómi owó ọ̀lú àwọn mọ́, wọ́n láwọn ti suspend visa, páwọn ò fẹ́ anybody ń visa mọ́. Ṣeré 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 lẹ pé ni. Mo mọ̀ pé láìpẹ́ ẹ̀ tún gbọ́ pé orílẹ̀-èdè mi ò tún. Mi ò gbàdúrà kí wàhálà dé bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílùú tẹ́ wà o. Lágbára Ọlọ́run wàhálà ò ní dé bá yín o. Ṣùgbọ́n ẹ jẹ́ á tètè dìde. Àjò ní dòdòdò kó ṣe kí ni kó dàbí ilé. Àjò níṣe kò ní dòdòdò kó dàbí ilé. Ẹ wò wọ́n ṣe ń deport wọn láti Dubai, 542 people wọ́n ti arrived. Bẹ́ẹ̀ ni Murtala Muhammed lẹ́kọ̀ọ́ airport wa wọ́n ti débẹ̀. Ẹ má wàá gbàgbé pọ́n ní gbogbo kinní náà ti concession tán o. Ẹ jẹ́ á tètè dìde kó tó bá orí. Ẹ jẹ́ á tètè dìde kó tó bá orí. Ẹ jẹ́ á tètè ṣe kíni, ẹ jẹ́ á tètè dìde kó tó bá orí. Ẹ wò, èmi ò lọ́rọ̀ púpọ̀ sọ o, mo kàn ní sáré já yín sí i ní o. Ó ṣẹlẹ̀ finally, Dubai ń deport àwọn ọmọ wa. Ó ṣẹlẹ̀ finally, gbogbo kíké tà ń ké tà ń ranjú lójoojúmọ́, tán ní sọkúsọ là ń sọ, tán la fẹ́ dàlúrú ni, ó ti ń ṣẹlẹ̀ finally. Ẹ wo, àwọn bàbá wa ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá ti dénú ẹ̀ yóò dòdìdì. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á débi à ń lọ. Mega rally, ẹ jẹ́ á máa prepare. Mega rally yẹn gangan ló ṣe kókó, òun gangan ni ó liberate. Mo mọ̀ pé lẹ́yìn mega rally, gọ́ngọ́ ó sọ ohun tí wọ́n rò pé kò lè ṣẹlẹ̀ in the next 50 years yóò ṣẹlẹ̀. Ohun tí wọ́n ló lérò pé kò lè ever ṣẹlẹ̀ láíláí yóò ṣẹlẹ̀. Torí ẹ̀mí fi sọ pé kí gbogbo àwọn ọmọ Yorùbá ká gbáradì, ká dìde gbẹ̀ngbẹ̀ng bí ọmọ ogun. Ẹ má wàá gbàgbé mega rally táwa fẹ́ ṣe àbáyànjà, àníbọn àlọ́kọ̀ àládàá, peaceful mega rally. Kí ni mo pè é? Peaceful mega rally. Ẹ wo, mo ti kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tòótọ́. Ẹ bá mi pín ètò yìí kó káàkiri, kó dọ́dọ̀ àwọn èèyàn wa, kán lè mọ̀ pé ewu ti ṣe kíni, ó ti wọlé. Ṣùgbọ́n kó tó di pé yóò bọ̀ orí, ká ṣe kíni, ẹ jẹ́ á pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ tún máa wò wá. Lágbára Ọlọ́run, àjọdélẹ̀ lérí ni. Ẹ ní ṣàṣetì, ẹ ní kú, ikú àìtọ́jọ́ ò ní pa yín. Nígbà tí ṣúlẹ̀ Yorùbá bá jiná tán, àjọjẹ́ ni lágbára Ọlọ́run, lágbára ọba ṣẹ̀dá. Ẹ wo, mo kàn ní kí n tún sáré fún yín ní latest update ni o. Kí n ṣe kí ni, kí n fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé ìrìn wà lẹ́sẹ̀ alájọ wa, ká tètè ṣe kí ni, ká tètè janta jà báyìí, ká bọ́ síbi tá à ń lọ. Yóò dáa fún wa lágbára Ọlọ́run. Àrímọ̀ jù bá ń lọ ẹ lórí ètò eléyìí. Ẹ tó bá tún dìgbà míì, a tún mọ̀ pàdé. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, ẹ bá wa ṣíà ẹ, ẹ bá wa jù sí gbogbo ibi táwọn èèyàn wa tí wọ́n ti lórí ọ̀fẹ́ rí. Àràbà tẹlifíṣàn rí yóò dáa fún gbogbo wa, à lọ́jọ́ rere. Ìbànújẹ́ kéré pọ̀ kò ní kángun sọ̀ọ́dẹ wa. Ajínigbé ò ní jí yín gbé, wọn ò ní jí ọmọ yín gbé, wọn ò ní jíyàwó yín gbé, wọn ò ní jẹ́yìn alára gan gbé. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Láìpẹ́ láìpẹ́ á délẹ̀ olómìnira tiwa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.